Ètò yìí ní ti àgbéǹde àti ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba ní ti irinṣẹ́ olówó iyebíye eléyìí tí àjọ tó ń rí sí ìpèyèsí àwọn ohun èlò nílẹ̀ Nàìjíríà gbé kalẹ̀. Àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ìpèsè ohun èlò lórílẹ̀‐èdè yìí láti ilẹ̀ káàárọ̀-oòjíire ni wọ́n parapọ̀ nílùú Abẹ́òkúta láti finúkonú lórí ọ̀nà láti mú àgbéga dé bá ìṣesí wọn gbogbo. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìpèyèsí ohun èlò nílẹ̀ Nàìjíríà SON, Mallam Farouk Salim, tí wọ́n ṣojú fún níbẹ̀ ṣàlàyé pé àǹfààní lílo àwọn ohun èlò ọ̀tun yìí eléyìí tí àjọ náà ṣẹ̀ gbé kalẹ̀ yìí ni ó pọ̀ lọ jàǹtìrẹrẹ fún àjọ tó ń rí sí ìpèyèsí ohun èlò lórílẹ̀‐èdè yìí. Ṣíṣàmúlò ẹ̀rọ yìí tí ó jẹ́ alágbèéká àti àwọn ohun èlò inú rẹ̀ ni yóò ṣèrànwọ́ láti lè mú kí àwọn ọjà àti ohun tí à ń pèsè lórílẹ̀‐èdè yìí kí ó wà níbàámu àti kó dúró ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́jà àgbáyé. Níbi ètò náà ni wọ́n ti sọ rere nípa ìdí tí àwọn alẹ́nulọ́rọ̀ fi gbọ́dọ̀ sowọ́pọ̀ láti lè mú kí ẹ̀sọ̀ pẹ̀sẹ̀ àti kí nǹkan máa lọ geere ní ẹ̀ka ètò ìpèsè ohun èlò lórílẹ̀‐èdè yìí, kí wọ́n sì fi ìyà tó gbópọn jẹ àwọn tó ń pèsè ohun èlò tí kò kún ojú ìwọ̀n tó. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.